Hello everyone, welcome to Toyeen Talks. Bukky Jesse ló jáde lórí ọ̀rọ̀ Mohbad, Wunmi Alọ́ba, bàbá Mohbad, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ tún sọ̀rọ̀ lórí Koko Zaria, ó sọ̀rọ̀ lórí MC Olúọmọ. Ẹ jẹ́ ká jọ enjoy Bukky Jesse. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọrin, kò sẹ́ni tó máa gbóhùn ẹ̀. Àdúrà, wọn ò ní gbóhùn ẹ̀ àti wà tẹ́jẹ́jọ́ ń kọrin yẹn, wọn ò ní gbóhùn yín, àyàfi tó bá bọ́ta tó sọ nǹkan tó ju ẹ rí. Inú ilé tẹ́gbọ́n ẹ kú sí, ó dẹ̀ wà comfortable, kó àwọn ọ̀rẹ́ ẹ̀ síbẹ̀, ẹlẹ́yìn ṣe fídíò, ẹ̀ ń kọrin oníwọ̀ Mohbad Junior. Ọlọ́run. Ah! Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, ẹ̀ ní tẹ́nítìkà. Èpè ló jẹ́ kó máa jẹ́ ìyẹn àdúrà, èpè ní kò ń ṣàdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, ẹ̀ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yín. Tẹ́ bá ti rí ẹbí yín tó ṣé rí, mo máa ń sọ kíní kan fún yín. Àwọn kan máa sọ pé okùn ọmọ ìyá ò gbọdọ̀ já, okùn ọmọ bàbá ò gbọdọ̀ já. Ọmọ ìyá àbọ̀ ọmọ bàbá tó bá ṣe yánmayàmá, tẹ́tí rí pé ó ti ń bá èmi lọ, ó ti ń bá jealousy lọ, ẹja kẹsọ okùn yẹn sódò ya lágó, ẹja okùn yẹn yánmayàmá, kẹsọ díté, kẹsọ sínú River Thames, kẹsọ sí Third Mainland Bridge, kẹsọ sí omi Third Mainland Bridge. Ẹ máa ṣe okùn ọmọ yóò gbọdọ̀ já lọ́wọ́ ẹ̀. Àbúrò yín burú pẹ̀lú òwe burúkú yẹn ni. Okùn ọmọ ìyá ò gbọdọ̀ já tí mo bá di ṣe títí títí tó ń lọ sọ́run ọ̀run, tó kọjú wọn lọ sọ́run, ẹ ló kún ọmọ ìyá ò gbọdọ̀ já. Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, trust nobody, please. Tó bá ti rẹ́gbọ́n tó ń bẹ compete, tó bá ti rẹ́gbọ́n tó envy ẹ, tó bá ti rẹ́gbọ́n tó yẹ gbogbo nǹkan tó ṣe ló ń ṣe, tètè sá fún irú ẹ̀ làwọn àdúrà yìí. Spending getting here, spending getting here. Ó ti gbàbọ̀dẹ̀ spending, ó ti gbàbọ̀dẹ̀. Kọ́ ti mọ̀, kọ́ ti má jẹ́ kó bọ́ta kó wà níbi tó wà yẹn. Èrè iṣẹ́ gbogbo yín lẹ máa máa jẹ spending. Wọ́n ní wọ́n ṣe TikTok níjẹta, ó ń ṣépè fún gbogbo àwọn tó gbà ẹ́ lẹ̀, ó ń ṣépè fún gbogbo àwọn tó ń wù ẹ́. Spending, àtijọ́ tó ti bọ́ta náà, ó máa sọ nǹkan tó mọ̀ ń pa Mohbad. Gbogbo nǹkan tá à ń gbọ́ ni pé tí Wùnmí bá fi òpó òun fẹ́ rò pẹ́ hin, ó mọ àṣírí, ó ní àṣírí lọ́wọ́, gbé síta. Spending, gbogbo eré tí gbogbo èèyàn sátán dáwó fún ẹ kó jáde, wọ́n máa rò bó ní nǹkan tó fẹ́ sọ fáyé ni. Kàkà bẹ́ẹ̀, àwọn tó máa gbà ẹ́ lẹ̀ mà ló ń bú náà ló ń bú lórí TikTok níjẹta. Spending, èmi mẹ́pà lábòsí ni òun jẹ́ ńlé orò, òun jẹ́ ńlé eégún. Spending, ṣebí Wùnmí ń tẹ̀sí ẹ, ó lè ní mo parọ́ òkè bẹ́ẹ̀ gbé síta. Ṣebí Wùnmí ń tẹ̀sí ẹ, ṣebí Wùnmí ń tẹ̀sí ẹ, Wùnmí tẹ̀sí ẹ náà inú prison tó wà. Wùnmí tẹ̀sí ẹ, ó sọ fún ẹ pé, "Spending, how are you?" Ó ní Lìyá, ẹ jẹ́ nǹkan fún yín. Mo ń bọ̀. Tó bá ní mo parọ́, máa paste ẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣàdúró ẹni pa mi ń pè mí, pa sọnù, pa tó náwó, pa tó náwó ju, pa tó náwó ju pa mi. Mo ń ṣe live pa. Oh sorry, okay. Prime Boy mo fẹ́ sọ, kò ṣe Spending. Prime Boy, Prime Boy, ẹ má bínú, Prime Boy ni, ẹ má bínú, Prime Boy. Spending yìí, mi mọ̀ bí a Spending ti jáde àbí kò ti jáde. Prime Boy, Spending is innocent. I'm not talking about Spending. Spending is not is, I think he's still in there or is out, one protected. I'm not sure. Prime Boy ni mo fẹ́ sọ, ẹ má bínú. Prime Boy, bọ́ síbí. Olè, olè. Prime Boy, wọ́n máa gbà ẹ́ lẹ̀ ìjẹta àbíjọ́ wo, ó bọ́ sórí TikTok, ó ń bú gbogbo àwọn tó ń support ẹ. Mo ti sọ, ìka máa ka gbogbo yín ní sẹ́, ìka máa ka gbogbo yín ní. Prime Boy, wọ́n gbà ẹ́ lẹ̀ bí ipò ní nǹkan tó fẹ́ fún wa ni. Ṣebí ó ti gbàbọdé àdó lè ní gbogbo yín sẹ̀. Gbogbo yín tẹ́ bá ti ń báyàn ṣe, tẹ́ bá ti ń báyàn ṣe, tó ti ń di pé kò bá jẹ́ bí yín, kò bá jọ́rẹ̀ yín, tó yẹ pé nǹkan tó wọ̀ ló fẹ́ wọ̀, boyfriend tó fẹ́ lòun náà fẹ́ lọ fẹ́ rú ẹ̀, àbí kò yẹ yín? Nǹkan tó ṣe ló fẹ́ ṣe. Ẹ sáfẹ́ nìyẹn o, ẹ sáfẹ́ nìyẹn. Ikú yín ló kù tó máa máa lépa, ikú yín ló kù tó máa máa lépa. Prime Boy, Prime Boy ti gbàbọ̀dẹ̀. Ẹ jẹ́ kí n ka nǹkan, ẹ jẹ́ kí n ka Ìgbà tó wà nù prison, Wùnmí text ẹ̀. Mi mọ̀ bí wọ́n máa ń jẹ́ kó lo fóònù nù prison ni. Wẹ́ kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wùnmí sọ pé, "Hello bruv, how are you? Are you okay?" Ẹ máa gbọ́ o. Kí ló dé tí Wùnmí ṣe wà comfortable láti bá Prime Boy sọ̀rọ̀? Ẹ bá mi dì mọ́lẹ̀. Wùnmí bọ́ síta kó sọ pé rọ́ ni mò ń pa, kí n bá yín gbé jáde live and direct. Ṣe máa pé máa kọ́kọ́ fẹ́ díẹ̀ yìí kẹ́ parọ́? Bọ́ síta, Wùnmí. Ẹ love and like Facebook. Bọ́ síta kó sọ pé nǹkan tí mo fẹ́ kà irọ́ ni. Ẹ máa gbọ́ o. Nǹkan tí mo ṣe ń sọ fún yín pé ó máa ń fi ọmọ Liam yẹn wá pity party kiri nìyẹn. "How are you? Liam miss you." Ẹ máa gbọ́ o. Ó ní, "Liam miss you." Nǹkan tó sọ fún Prime Boy nìyẹn. Ó ní, "Liam miss you. Are you okay, uncle?" Ó ní, "Uncle, if you need anything, please let me know." Kí ló dé tí Wùmí lọ sọ fún Prime Boy pé tó bá need anything, kò jẹ́ kó mọ̀? Prime Boy tó ti parọ́ mọ́ ní coroner inquest, ibi tó ti káwọ́ sẹ́yìn rojọ́. Ṣé rántí pé parọ́ mọ́ Prime Boy ń bẹ̀? Ṣé rántí tó sọ pé Prime Boy ń kọ́ o, òun ló ṣe kíní kan o, tó sọ pé wọ́n jà níbi tó ti lọ ṣe, tó ti lọ kọrin, tí Very Dark Man sọ pé tí wọ́n bá jà, ó jẹ́ ká ti rí social media kan ti update ní gbogbo ọjọ́ yẹn. Àṣé there was no fight. Prime Boy tí Wùnmí ti parọ́ mọ́ ní coroner inquest. Ẹ máa gbọ́ o. Ó ní, "Are you okay? If you need anything, let me know. If you need anything." Kí ló tẹ̀ láti ṣe yẹn? Ó fẹ́ máa bribe Prime Boy kó má sọ nǹkan tó mọ̀. Bó tiẹ̀ jẹ́ pé Prime Boy ò witness ìgbà tó pa Mohbad, but Prime Boy knows a lot. Gbogbo àṣírí Mohbad, ọwọ́ Prime Boy ló wà. Nǹkan tí mo ṣe sọ fún yín náà nìyẹn pé Prime Boy náà ó fẹ́ wọ bàtà tí Mohbad bọ́ sílẹ̀. Ẹbí wípé kí ló tó ṣe jẹ́ bẹ́ẹ̀? Kí ló tí Prime Boy náà sọ pé òun náà ti ṣe orin síta? Ṣó lórí burúkú ni gbogbo yín ni? Ṣó lórí burúkú ni gbogbo yín ni? Ṣé ẹ̀ ń dúró kí Mohbad kú ni? Kí ló dé tí Wùnmí ń béèrè lọ́wọ́ Prime Boy pé tó bá fẹ́ anything, kó jẹ́ kóun mọ̀, òun máa send ẹ̀ sí? Ṣó ń try láti cover Prime Boy ni? Ṣó ń try láti pa lẹ́nu mọ́ ni? This is the Prime Boy tó ti rojọ́ mọ́ lẹ́sẹ̀ ipò òun ló bá Mohbad jà tí Mohbad fi sick tó fi pe nurse. Àṣerọ́ ló pa. Why tó ṣe wà comfortable sí láti bá Prime Boy sọ̀rọ̀? Wùnmí, you are wicked, you are manipulative, you are a manipulative witch. Ṣé ń gbọ́ mi? Ẹ̀dìyẹ mú àmúṣe kìíní síbí náà. Ọba mi, Ọba Elégùṣì, please, your attention is needed here, sir. Ọba Elégùṣì, your attention is needed here, sir. Ọba Elégùṣì, your attention is needed here, sir. Because mo ti jà fún yín lẹ́yìn. Mo dẹ̀ fẹ́ wá jà lójú yín náà. Ibi tí mo ti ń lọ tàkàkàkàkàkàkàkà, ẹ bá mi love and like. Lórí TikTok. Àbí kò yín? Ibi tí mo ti ń lọ gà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  lórí TikTok. Bí n ṣe já sí chat yìí nìyẹn. Àdùkẹ́ Ọ̀kín ló ń pe lady náà. Àdùkẹ́ Ọ̀kín lórí TikTok. Wọ́n ṣe chat yẹn níjẹta. Àwọn tó wà lórí chat yẹn, máa porúkọ wọn fún yín. Nǹkan tó dẹ̀ jẹ́ kí n padà sẹ́yìn ni pé mo gbọ́ nǹkan kan nípa Ọba Elégùṣì ni mo ṣe padà. And Ọba Elégùṣì needs to clear this, or he needs to confirm what I want to say right now. Ṣé ń gbọ́ mi? Àwọn tó wà lórí panelist yẹn ni Sẹ̀lẹ̀, Bísẹ́ńsẹ́, Pizumo, Arífáńlájogún, Golden Seal. Àwọn tó wà lórí chat yẹn nìyẹn. Bí ṣe ń lọ tààràràràràrà, satellite mi ó bá dúró lórí TikTok. Lórí platform Àdùkẹ́ Ọ̀kín. Ṣé rí, mo wà interested nínú gbogbo nǹkan tó ń sọ o. But nǹkan tí mo pick point ni pé ẹ máa gbọ́ o. Bọ̀bọ́ kan dáhùn bẹ́ẹ̀. Ó ní PA, ó ní PA. Mo ń bọ̀, ẹ jẹ́ sáré gbọ́. Mo screen, ẹ dúró. Ah, mo dẹ̀ send voice yẹn.
Ó wà ní fóònù mi, ó wà ní fóònù tí mo fi ń ṣe chat. Ẹ má worry. Lady yẹn sọ pé, bàbá yẹn sọ pé, ṣó rántí pé ìgbà tá à ń ṣépè fún Liam, ó ní secretary Elégùṣì pé àwọn ipe káwọn má ṣépè fún Liam mọ́, ipe àwọn máa wá nǹkan tó pa àwọn máa make sure pé wọ́n get justice, ṣùgbọ́n káwọn má ṣépè fún Liam mọ́. Kí ló dé tí secretary Elégùṣì pé bọ̀bọ́ yẹn tó sọ pé kọ́ má ṣépè fún Liam mọ́? Elégùṣì, ẹ bá wa debunk kínní. Àwọn boys yẹn sọ lórí TikTok. Mo dẹ̀ mọ̀ pé tí n bá wá chat yẹn lọ, ó kọ́ yẹ pé TikTok kò kí ń save chat ni. Àwọn boys yẹn sọ ń bẹ̀, bọ̀bọ́ yẹn ní secretary Elégùṣì pé àwọn pé káwọn má ṣépè fún Liam mọ́. Ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò wá fẹsẹ̀ méjèèjì máa jọra wọn báyìí? Kí ló dé tí secretary Elégùṣì pé àwọn boys yẹn pé kọ́ má ṣe pé fún Liam mọ́? Ó dẹ̀ sọ pé bá ṣe ń bóun chat ní secretary Elégùṣì, bẹ́ẹ̀ ló ṣe ń delete chat yẹn. Ó delete chat yẹn because àwọn èèyàn sọ pé kó mú chat yẹn síta. Ó ní bó ṣe ń bóun sọ̀rọ̀ ló ṣe ń delete ẹ̀. Ṣé Elégùṣì ló ń ẹ ń ṣẹ́ ni? Ìwọ secretary Elégùṣì, bọ́tà kó wá debunk kínní. Orí TikTok mo ti gbọ́. Bí n dẹ̀ ṣe gbọ́, mo sọ pé no way. Mo ní no way. Ọba Elégùṣì, ọba tí mo nífẹ̀ẹ́ sí gidi gan ni. Mi ì gbúdọ̀ gbọ́ ilé, mi ì gbúdọ̀, mi mọ bá ṣe ń screen record yẹn. Tí n bá tẹ̀ báyìí, gbogbo ẹ̀ máa lọ sí, ó máa lọ sí lock ni. Ẹ lọ wo, mo ti sọ fún yín, táwọn èèyàn bá copy ẹ, ẹ lọ gbọ́ chat yẹn. Ẹ jẹ́ n sọ ẹni tó kọ́ fún yín, ẹ jẹ́ n sọ. Ẹ lè lọ investigate lọ́dọ̀ girl yẹn, ẹ lè lọ investigate. Mo ti sọ lady yẹn fún yín, sorry. Gbogbo tẹ́lẹ̀ mọ́ pé mo mọ nǹkan tí mò ń sọ. Ànígbà tí mo gbọ́, mo ní, "What is this?" Àdùkẹ́ Ọ̀kín ló ṣe chat yẹn. Sẹ̀lẹ̀ wà ń bẹ̀, Bìsẹ̀nsẹ̀ wà ń bẹ̀, Pízùmọ̀ wà ń bẹ̀, Arífálájogún wà ń bẹ̀, Golden Seal wà ń bẹ̀. Golden Seal, wọ́n ti ẹ̀ ń jà gan ni because àwọn èèyàn kan sọ fún pé, "Ah ah, so wọ́n pè yín lẹ́yìn ẹ̀dẹ̀ sọ fún wa." Ṣé nǹkan tí mo sọ yín? So Golden Seal yẹn, ó ń try láti meditate peace. Ṣé ń gbọ́? Wọ́n sọ pé he deleted it. Wọ́n náà delete kìíní yẹn, but ó dàbọ̀ sọ pé Arífá ńlá ó ní evidence ẹ̀. Ṣé rí, àwọn èèyàn sọ pé àwọn gbọ́. Ṣé rí pé mo parọ́? Ẹ lọ sórí ọ̀dọ̀ girl yẹn, Àdùkẹ́ Ọ̀kín ló ń jẹ́. Ó sọ pé secretary Elégùṣì pé àwọn káwọn má ṣépè fún Mohbad, káwọn má ṣépè fún Liam mọ́, ṣùgbọ́n àwọn máa wá nǹkan tó pa Mohbad. Kí ló dé tí secretary Elégùṣì pè wọ́n pé kó má ṣépè fún Liam? Elégùṣì, wọ́n ti ń dárúkọ yín jù o. Mo ti jà fún yín, jà fún yín. Ọlọ́mọ yẹn képe gan ọmọ mi tó bá yá. Mò ń jà fún yín lẹ́yìn yín o, ṣùgbọ́n kí n má lọ máa jàjà tó jẹ́ pé èpè tó bá ń ṣẹ́ kó má àjọ pé gbogbo èpè tí mò ń ṣe fáwọn tó pa Mohbad wọ́n ìpara mi mò ń ṣe fún. Ẹ jọ sà, ẹ bá mi debunk ilé ẹ̀gbọ́n mi. Tẹ́ ẹ bá tiẹ̀ debunk kankan, ẹ gbé secretary yẹn jáde kí n ti ka bọ̀yá láyé ẹ lójú, ìtorí mo mọ̀ pé ẹ̀ ránṣẹ́, mo mọ̀ pé ẹ̀ ránṣẹ́ o. Bí Sam Larry ló ránṣẹ́ o, tọ́wọ́ fẹ́ máa borúkọ yín jẹ́ o. Kábíyèsí ajẹ́pẹ́ lórí o. Ẹ mọ̀ pọ́n ti ń dárúkọ yín tẹ́lẹ̀ tí mo gbogbo ibi tó ti ń dárúkọ yín, tẹ́ bá wò ó gan, ẹ̀yin pé mo sọ lórí platform mi dákọ̀ pé kọ́ má sọ bẹ́ẹ̀ mọ́. Tọ́wọ́ á tún dárúkọ yín, máa bá wọn jà. Ọba Elégùṣì, bá wa pe secretary yín. Ṣé lóòótọ́ ló ń bá wọn ní bó ṣe ń chat, ó ń delete ẹ̀ because kò fẹ́ yẹ kán rí evidence? Bọ̀bọ̀bọ̀ yẹn sọ lórí chat Àdùkẹ́ Ọ̀kín, ó nígbà tí àwọn ń ṣépè fún Liam, ó ní secretary Elégùṣì pé àwọn. Ṣé ń gbọ́? Wọ́n ló ní Prince Adéwálé, wọn tiẹ̀ kọ́kọ́ mẹ́ni tó ń pè ní Prince Adéwálé. Ó wá ní Liam, ó ní kó má ṣépè fún mọ́. Kò sọ pé Elégùṣì ló rán òun o, but secretary Elégùṣì, kí ló dé tó pè wọ́n pé kó má ṣépè fún Liam mọ́? Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí o. Ẹ jọ̀ọ́ o, èmi mọ̀ pé kò sẹ́ni tí ò ní price o, kò sẹ́ni tó lè bribe o, ṣùgbọ́n mọ̀ pé tó bá bribe anybody lórí case ṣá, owó okú ẹ ló gbà yẹn o, owó pósí ẹ ló gbà yẹn o. O lè fẹ̀mí gígùn àtàláfíà náà o. Ẹ̀gbọ́n mi, ó ti ẹ̀dàbẹ́ gbẹ́lẹ̀ mi àtọ̀bẹ̀ Elégùṣì, wọn kàn forí adé jù mí lọ ni. Mo máa ń jà fún yín o, ṣùgbọ́n képe má lọ mọ́ mi. Ẹni kí secretary yín bọ́ta kó debunk ọ̀rọ̀ yìí because ó wà lórí TikTok. Gbogbo nǹkan tí satellite bí ká nìyẹn. Gbogbo nǹkan tó ń sọ tó kù, mi ti ẹ̀gbọ́n mọ́, mo kúrò ńbẹ̀ ni, mo kúrò ńbẹ̀ ni o. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, èmi ò kí ń ṣépè fọmọ o. Ibi táwa ti ní mo ṣépè forí adé, ẹ lọ gbé bọ́tà. Mi ń ṣépè fún Liam o, èmi ò ṣépè fún o.
Mi ń ṣépè fún. I don't curse. I don't curse. I don't curse children. I don't. Ibi tó bá sọ pé BJ ṣépè fún ọmọ yẹn rí, ẹ lọ gbé jáde. But wọ́n ní secretary yín pé kọ́ má ṣépè fún mọ́. Ẹ pé secretary yẹn kó bọ́ta kó sọ nǹkan tó mọ̀. Ó possible kó jẹ́ pé olóbùkù Sam Larry yẹn ló ránṣẹ́ o. Mi ní sọ jù yẹn lọ. Ẹ jẹ́ ká máa bọ́rọ̀ wa lọ. Nǹkan kan ṣẹlẹ̀ lánàá. Oh, see, PA mi, of course I know. People are confirming it. I know, PA, I know. Don't worry, PA. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ? Ṣáná ni àbíjẹta, nǹkan kan ṣẹlẹ̀ lánàá àbíjẹta. Ẹ bá mi pé Koko Zaria. Koko Zaria, get in here. Koko Zaria, get in here. Koko Zaria. Rival Portable, ẹ bá mi pè wá. Koko Zaria, rival Portable, ẹ bá mi pè wá. Ṣó ti débí? Satellite mi bá tún lọ lánàá gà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 . Satellite mi bá dórí Instagram àti TikTok. Mo máa ń sọ fún yín pé gbogbo wa ò lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. Ẹ bá mi love and like. Ṣé ń gbọ́ mi? Mo mọ nǹkan tó ṣẹlẹ̀, but from people's updates and chats, ṣé ń gbọ́ mi? Mo rí pé wọ́n castigate Koko Zaria, wọ́n attack ẹ̀ ipe ó betray MC Olúọmọ. Wọ́n sọ pé ó lọ bá, kí ló kọ bàbá yẹn náà, èyí tó fi jẹ ipò MC yẹn sìn. Ẹ bá mi, kí ló kọ ẹ? Ẹ bẹ pé mi ò ń ṣe àwọn ọmọ ní tíátà tó ń dó àwọn ọmọ ní gáréèjì tó mi ìmọ̀rúkọ wọn. Ẹ fún mi lórúkọ wọn bàbá yẹn, èyí tó ṣẹ̀ṣẹ̀ fi jẹ ipò tó lọ ọmọ wà ń sìn. Kí lórúkọ ẹ? Ẹ fún mi lórúkọ ẹ ká tó máa bọ́rọ̀ lọ. Ẹ bá mi pa àwọn ọmọ ní tíátà. Zego, ẹ ṣé. Sego, ẹ ṣé, ẹ ṣé. Ṣé gbogbo yín gbọ́ mi? Wọ́n sọ pé Koko Zaria ó lọ sọ́dọ̀ Sego lánàá àbíjẹta. Ọ̀nà wa ń sá eléyìí nìkan la ní lóṣòdì kíníkan kíníkan. Ó lọ put support ẹ̀ fún Sego. Mo wá rí àwọn kan tó ń castigate Koko Zaria. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín láàárọ̀ yìí, kí ni Koko Zaria ṣe? Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló lólé ayé, ẹnìkan ò lè lólé ayé gbó. Kí ni Koko Zaria ṣe tẹ́ fi ń castigate ẹ̀, tẹ́ ẹ pé ó betray, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni, àbí àbórí ń ta yín ni? Sún lọ súnbọ̀, fẹ́ lọ wúbọ̀, àbórí ń ta yín. Kí ni Koko Zaria ṣe tẹ́ fi ń pè lọ́dàlẹ̀, tẹ́ fi sọ pé betrayer ni? Ẹ jẹ́ kí n analyse ẹ̀ fún yín. Ẹ wo Buhari àti daddy mi Tinubu. Ìgbà tí Buhari kúrò lórí oyè, àwọn supporters Buhari, wọ́n rí pé tenure Buhari ti tán. Wọ́n kó ẹrù wọn, wọ́n kó àpò wọn, wọ́n lọ declare support wọn fún Tinubu. Ṣé máa sọ pé orí àwọn tó ṣe yẹn ò dá ni? Because ìgbà tó bá yẹn wà ń bẹ̀, àwọn tó ń support ẹni yẹn, wọ́n ti gbé ẹni yẹn lọ. Ẹ dẹ̀ jẹ́ kó yé yín pé Koko Zaria, Oṣòdì ló ìwà. Bó tiẹ̀ jẹ́ pọ́n ní kí MC Olúọmọ máa bọ̀ ní Àbújá, Koko Zaria, Oṣòdì ló ìwà. Tí ò bá fi ti Zego ṣe, ṣẹfẹ́ kébi pakú ni. MC tẹ̀tẹ̀ ń jà fún ipò betray ẹ̀. Ṣé mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn ni? Bí MC gan ti dóyàwó ẹ̀, bí MC ti dó girlfriend ẹ̀, bí MC tí ó ti jẹ́ ojú Koko Zaria lẹ́yìn. Wọ́n kàn ń bọ́ta, wọ́n ń ṣe ọ̀rẹ́ mi, wọ́n ń ṣe ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ ká máa ṣọ́ra o, kó má yẹ pé tó máa ṣẹ́fẹ́ lómi inú yín ó máa mú yín o. Ẹ mọ nǹkan tí MC gan ti ṣe fún Koko Zaria lẹ́yìn. Tẹ́ bá wo Koko Zaria dáadáa, ó lè má kàwé púpọ̀ o, but ó wà intelligent. Tó bá ń sọ̀rọ̀, mo máa rí pé òun náà máa ń ṣe TikTok díẹ̀díẹ̀. Ó máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin òun àti MC Olúọmọ, mo mọ̀ pé kò ní bọ́ta wá sọ síta. MC Olúọmọ náà, ó lè ti fojú ẹ̀ rálẹ̀, ó lè ti fojú ẹ̀ gúngi, kóun náà wọ̀ pé payback time lòun náà fẹ́ ṣe fún un. Àsìnbẹ̀ o. Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èdè lọ o. Ẹ ṣọ́ra, ẹ yára láti gbọ́rọ̀, ẹ lọ́ra láti fèsì. Mo ń béèrè lọ́wọ́ yín ní sẹ́, ìgbà tí Buhari lọ yẹn, àwọn tó ń support Buhari kọ́ wọ́n sọ pé, ah, Tinubu ló wọlé sìn mí ní bá ṣe, ebi máa lù wọ́n pa ni. Kí ló mú Fẹ́mi, kí ló kọ bọ̀bọ̀ tó máa ń rojọ́ jù yẹn? Fẹ́mi àbí kí ló ń jẹ́? Ṣé Fẹ́mi náà ni Fẹ́mi Fani Káyọ̀dé? Kí ló mú tó sáré lọ support APC, tó ń jà fún APC? Because ó rí pé kò lè sóúnjẹ mọ́, kò lè sí nǹkan tó máa upkeep òun mọ́. Am I communicating? So nǹkan tẹ́ ń sọ sí ni pé ìtòrí MC ti lọ yẹn, kó má bá Sẹ́gò ṣe tó dé ìwà lóṣòdì. Meanwhile, MC tó ní MC tẹ́ sọ pé kó máa support yìí o, wọ́n ti ní kí MC máa bọ̀ lábújá. Wọ́n sọ pé kí Koko Zaria máa bọ̀ lábújá o. MC nìkan ló ní kó máa bọ̀ lábújá o. Ta ló sọ fún yín gan pé gbà tí MC àti Koko Zaria ń ṣe, MC ń settle Koko Zaria? Bí a gbogbo nǹkan tẹ́ MC ń rí gan kò settle wọn, bí a Koko Zaria gan kàn ṣe gbé mọ́ra ni kó lè máa rí change díẹ̀ díẹ̀ jẹ. Ẹ̀dẹ̀ bọ́tà ẹ̀ ń castigate ẹ̀. Ṣé wà ń bẹ̀ ní ìgbà tó ń ṣọ̀rẹ́ wọn? Ṣé wà ń bẹ̀ ní ìgbà tó jọ ń ṣe? Ṣé ilẹ̀ bá wọn jọ ń ṣe onímọ́tò ni? Ẹ fi Koko Zaria sílẹ̀. Sego ló wà ń bẹ̀ ń sìn, ẹ jẹ́ kó fún Sego ní support ẹ̀. Ó kì ìgbà tẹ́ni kó máa bá Sego jà, kó má support Sego òun nìkan pẹ̀lú gbogbo àwọn ọmọ Sego. Ṣé àmọ́ ẹ̀pọ̀ máa gun ní gòǹjọ́ kan, máa pa ni, wọ́n máa pa ni. Tí ò bá fún wọn support, kó wá ní ẹ tẹ̀sí lèmi ṣe òmò fún wọn support. Sego dẹ̀ ló ní gbogbo ṣòdí ń sìn, ó máa dàbí outcast ni. MC tó dẹ̀ ń jà fún yìí, bí MC gan ti jẹ ojú ẹ̀ tí ò bọ́ta sọ fẹ́ anybody. So báwo ló ṣe jẹ̀bi? Ẹ fa àwọn èèyàn sílẹ̀ náà. Any little thing, ẹ ti ṣáná sí kámẹ́rà, ẹ ti máa castigate èèyàn. Èmi sọ fún yín ni, ṣé tí president kan bá lọ, ṣáwọn tó bá president yẹn ṣe, ẹsẹ̀kẹsẹ̀ lè máa rí tó lọ support new president? Ok, ẹ wo Dangote. Ìgbà tí Buhari wà ń bẹ̀, Dangote fún ní support. The fact Hausa ni Dangote o. Buhari kúrò ń bẹ̀, Dangote ò ṣe sọ pé ìtorí Buhari ò kì í ṣe, ìtorí Tinubu ò kì í ṣe Haúsá, mi ní full support. Kíákíá ni Dangote lọ kí Tinubu, because business Èkó ló wà. Tí ò bá kúrò ní ọ̀dọ̀ Buhari kó lọ support Tinubu, wọ́n ló ṣeé ṣe kó sọ pé kò ní tax gbogbo refinery tó níyẹn, pé kó kúrò lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká máa lo common sense ká tó máa bọ́ta ká máa sọ̀rọ̀. Ẹni Koko Zaria kò loyal, loyal síta ni. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ sọ pé Koko Zaria gan loyal yìí, ṣe loyal síra yín gan? Ṣe loyal sọ̀rọ̀ ẹ̀yin? Loyalty ti kúrò nínú dictionary many many Nigerians. Loyalty ti kúrò ní dictionary ní. Ṣe loyal sọ́kọ yín gan? Ṣe loyal sẹ́gbọ́n yín gan? Ṣe loyal síyá àti bàbá yín gan? Ṣe loyal sọ̀rọ̀ yín gan? Tẹ wá ń castigate Koko Zaria. Koko Zaria did the right thing. Ẹ sọ pé ó ń throw shade. Ṣe mọ nǹkan tẹ́ ń sì ti ṣe fún ni? Ó lè jẹ́ òun náà ń dúró dọjọ́ yẹn ni. Koko Zaria ó lè má kàwé púpọ̀, bọ̀ ó gbọ́n. He will not do that with his full chest. Ó jẹ́ kẹ́ wo pé kí ló wà lẹ́yìn ẹ̀fà tó ju èdè lọ tí ò fẹ́ sọ síta. And this is why I'm urging Koko Zaria. Koko Zaria, if I were you, come out and say what has been transpiring between all of you. I know you might not want to talk, but I know you have a reason for saying what you said. For that your behavior with Zego, I know you have your reason. And your reason is best known to you. But people should leave Koko Zaria alone. Leave people. You cannot tell people who they want to support or who they should not support. Ṣebí wàá tá à ń ṣe presidency náà, àwọn kan support Tinubu, àwọn kan support Okocha, àbí kí ló kọ president kejì yẹn? Why are we like this? Ẹ dẹ̀ ti ń ṣe chat látànà, ẹ ti ń gbé ṣépè, ọ̀dàlẹ̀ ní, ọ̀dàlẹ̀ ní. Ṣẹ́yìn gangan ń ṣọ̀dàlẹ̀ síra yín? Ṣé ń ṣọ̀dàlẹ̀ sọ̀rọ̀ yín? Àbíkọ tí mo sọ yé yín? Ó lè jẹ́ gbogbo bọ́ìbọ́ì tí Koko Zaria ń ṣe pẹ̀lú MC gan nígbà yẹn, bí akókò máa rí tọ́rọ́ kọ́bọ̀ gbà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ mọ̀ náà, ẹ mọ̀, ẹ kàn ń ríyàn lẹ́gbẹ̀ẹ́ ara yàn. Tẹ́ bá ti rí wọn lẹ́gbẹ̀ẹ́ ara wọn, tó tẹ́ ti rí wọn lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ ti feel pé ah, best of best friend ni wọn. Kò, it doesn't work like that. It doesn't. Please, please stop calling Koko Zaria betrayer. If you know the definition of betrayer, you won't call Koko Zaria a betrayer. Okay, ẹni kò jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ìgbà tó pẹ́ sí sàbújá, MC nìkan ló pè sàbújá. Koko Zaria dẹ̀ ti wò pé Àbújá yẹn, àwọn mọ́là máa fi ọ̀bẹ sóyà gún àwọn níkùnrin táwọn bá dé páàkì. Ó rí pé owó lè gbọ́n lẹ́ẹ̀mbẹ̀ yẹn. Ẹni yìí dẹ̀ ní family, ó máa keep up lifestyle ẹ̀. Ṣé kó wá dúró sójú kan ni?
Ìgbà tí Tinubu ní kí Koko MC máa bọ̀ ní Àbújá, kò sọ pé Koko MC, ìwọ àti Koko Zaria àtàwọn tó kọ ẹ̀ máa bọ̀ l'Àbújá. Ó ní MC máa bọ̀ l'Àbújá. Ta ni kí Koko Zaria wá fojú jọ? Ẹ sọ fún mi náà. Ṣé kóun nìkan máa dá? Ẹ bọ̀bọ̀ bí àbúgbà àwọn tó ń ṣe tẹ́mísí, wọ́n ti support Zego náà. He needs to keep up. Ibi tó ti ń rówó jẹun nìyẹn. Kó máa bó lórí ẹ̀jà, kó máa bẹ́ẹ̀ tó máa ṣe lànà ìjà. Bí wọ́n dẹ̀ ti rí pé Zego yẹn, ẹni tó lawọ́ tó dájú MC lọ ni. Àbí kò yé yín? So please, tá bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa lo HQ wá ń gbà mí, please. Kó ṣe gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ náà la máa ṣe pé and castigate and castigate and castigate. Àbí nǹkan tí mo sọ yé yín? So please, can we let sleeping dog lie? Ẹ fi Koko Zaria sílẹ̀. I don't know Koko Zaria. I've never spoken with him. As a matter of fact, mo ti ta sí òun àti MC gan rí. But òótọ́ ọ̀rọ̀ ní wà nílẹ̀ ká má sọ. I will say it as it is. Kò sí nǹkan tí yàrá yẹn anybody lè ṣe fún mi. Ẹ gbàgbé. Igi eléra ni mi, tẹ́ bá gbé mi, ẹ máa jù mí sílẹ̀ ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín ni. Mo máa sọ fún yín. Bí ìjì àtijọ́ kọ́ ló ń bá yín sọ̀rọ̀ ńsìn. Wọ́n ní kẹ́ dánwò kẹ́ mọ̀ pé rere lolúwa. Tó bá ṣe é ṣe ni ẹ ti gbọ́ pé mo ọ̀tá mi ti dùbúlẹ̀ àìsàn, àbọ̀tá mi ti ní accident àbí nǹkan kan ti ṣe mí, mi lè sọ̀rọ̀ mọ́. Wùnmí àtìyá ẹ̀ try ẹ̀ náà. Ọ try ẹ̀ náà. Tó yẹ mo ṣe sọ fún wọn pé ẹyẹlẹyẹ ń jẹ sanra. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún mi. I will say it as it is. Nobody can do me nothing. Look at me. Mo wojú anybody kí n tó jẹun. Tí ilé oge mi tó mi jẹ, tó bá fẹ́ fún mi, ó lè fún mi, màá gbà. But tí pé kí wọ́n máa ní má jẹ́ sòótọ́, ìtorí kí n má bàa ṣe ẹnìkan, ìtorí kí n má ẹnìkan lè fẹ́ help mi kó má help mi, ẹ gbàgbé. Òótọ́ Ọlọ́run ò ní wálẹ̀ wá ràn yàn lọ́wọ́, èèyàn ló máa rán síyàn. Ọlọ́run ò dẹ̀ ní fi àtijẹ́ wá síbi tó nira. Ẹ gbàgbé. Ẹ tó bá dẹ̀ ń bẹ Ọlọ́run kò kí ń bẹ ènìyàn. Ẹ gbàgbé. But I will always come out and tell you as it is. Èmi ti sọ fún yín, I don't follow the crowd. Many of you nuisance on social media, you follow the crowd. Ibi táyé bá ti kọjú sí ni òun ló mọ́ lórí burúkú jíswèrè yẹn tó bọ́ta tó sọ pé Naira Marley ló pa Mohbad o. Ẹ dẹ̀ follow ẹ̀ bẹ́ẹ̀, ẹ dẹ̀ follow ẹ̀ bẹ́ẹ̀ without even thinking twice. Ẹ jẹ́ ká pè wọlé. Ẹ̀yin kọ́là, nǹkan tí mo sọ nípa àwọn mi àtàwọn family yẹn, ẹ bá wa pè wọlé. Ẹ̀yin tẹ́ bá mọ nọ́mbà kẹ́ pè wọlé, ẹ jẹ́ n lọ wá nọ́mbà.